Wọ́n fẹ̀sùn apààyàn kan Sarah, wọn ló lùyàálé ẹ̀ pa. Ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ondo ti tẹ ìyá ẹni 50 ọdún kan tí wọ́n porúkọ ẹ̀ ní Abẹ́gúndé Sarah lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó fún ìyáálé rẹ̀ abilékọ Agatha Dáre lọ́rùn pa. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà wáyé nínú ilé tí tìyálé tìyàwó náà ń gbé nílùú Ọ̀kà Àkókò lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 18 oṣù kejìlá ọdún tá a wà yìí. Màmá tí wọ́n fẹ̀sùn kàn ọ̀hún sẹ́kànlẹ̀ nínú àlàyé tó ṣe fún akọ̀ròyìn wa pé òun ò mọ ohunkóhun nípa ẹ̀sùn apààyàn tí wọ́n fi kan òun. Bẹ́ẹ̀ ni ikú ìyá ẹni ọdún 95 náà kò tọwọ́ òun wá rárá. Abilékọ Sarah ní ọjọ́ pẹ́ tóun ti fẹ́ alàgbà Abẹ́gúndé Kọ́láwọlé tó jẹ́ baálé àwọn, ọmọ mẹ́ta ló lóun bí fún un, tí èyí tó dàgbà jù nínú àwọn ọmọ náà sì ti tó bíi ọmọ ọdún 35. Ó ní lóòótọ́ lòun àti màmá, ìyẹn ìyáálé rẹ̀ tó dolóògbé yìí, máa ń jà dáadáa, ṣùgbọ́n òun kọ́ lòun ṣekú pa á nítorí bá a bá ń jà bíi kakúkọ. Abilékọ Sarah ní ṣe ni màmá ṣèèṣì yọ̀ ṣubú tó sì kú síbẹ̀ látàrí àìrẹ́ni ràn án lọ́wọ́ lásìkò tó ṣubú. Ó ní ibi tóun jókòó sí níwájú ilé làwọn ọmọdé kan ti sáré wá pé òun pé màmá ti ṣubú, kò sì lè dìde, tí òun àtàwọn ọmọ náà sì jọ lọ síbi tó ṣubú sí, ṣùgbọ́n ó ti kú káwọn tó débẹ̀. Ó ní ọmọ kékeré kan ló sọ fáwọn èèyàn pé òun rí òun nígbà tóun fún ìyáálé òun lọ́rùn pa. Ìyá ọlọ́mọ mẹ́ta ọ̀hún ní irọ́ pátápátá lọ̀rọ̀ náà. Ó ní òun gbàgbọ́ pé àwọn ọ̀tá òun ni wọ́n kọ́ ọmọ náà ní irú irọ́ ńlá tó pa mọ́ òun lórí ikú abilékọ Agatha. Sarah ní òun gbọ́ pé wọ́n ti fi páńpẹ́ òfin gbé ọkọ òun náà o, ṣùgbọ́n òun kò mọ ibi tí ọ̀rọ̀ tirẹ̀ sì dé dúró. Iyọlá Olùṣeyẹ ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.